Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy Anjorin tó bá lóun fẹ́ pa ẹni ẹlẹ́ni lẹ́kún, ó dẹ̀kú dáa. Ìkà ni wọ́n, ọmọ Badagry ni wọ́n. Ẹ kí mọ̀gùn lèmi, mo mọ gbogbo nǹkan tó ń ṣe, mo ń wẹ̀ gbogbo àwọn tó kú nínú industry torí pé wọ́n gbé màmá Joy Zacchaeus wá gbókun ọmọ sí kúrò kúrò lórí burúkú. Ò ní jèrè ọmọ, àṣẹ, ò ní jèrè ọmọ ní New Jersey ẹwẹ́, àṣẹ, àṣẹ, àṣẹ. Tó bá jèrè ọmọ, gbèmí ní ọmọ àlè. Ò ní jèrè ọmọ láyé, wàá gbókun ọmọ sí gbogbo ọmọ tó bí láyé àjọkú. Ẹkùn ní mi, iná jó ẹ tọmọtọmọ. Gbogbo ẹni tó gbẹ́kẹ̀lé ní ayé tó bá fẹ́ yọ ẹ́ kúrò ní ègún tí mo jìgé fún ẹ lẹ́nìí, á di ìkorò sínú ayé ẹ. Níbo lẹ tó àjẹ́ mélòó lẹ gbà? Ṣe jẹ́nu ewé, ṣe múnú ewé? Ẹyẹ mélòó ló ń gbé? Ẹyẹ mélòó lẹ ní lọ́wọ́? Ẹ dọ́kun Joy Zacchaeus, àtẹni tó rán ẹ àti ìwọ tó ń jíṣẹ́, wọn gbókùn yín sí. Lizzy Anjorin, sórí ilé sọ́nù tó jóná, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tá a bá mú ẹ, gbogbo California Paradise City á jóná ní ọjọ́ kan. Wàá wá mọ̀ pé ó jura wọn lọ, ó skin gbàgàn jù kan lọ. Wọ́n bully ẹ̀, ìwọ ń bully èèyàn. Mo ń support ẹ, kí ló fi ń sọ fún mi? Gbogbo ọwọ́ tó ń nà sí mi, mò ń rí. Má rán àlì ìwà bá mi mọ́, ìwọ ni kó wá bá mi sọ̀rọ̀. Joy Zacchaeus ò ní jèrè ọmọ láṣẹ Èdùmàrè. Tó bá ní igba ọmọ, ò ní jèrè ẹ̀. Àdàbí tí n bá wá síbi tẹ̀tí ń kọ́, tẹ̀tí ń sọ̀rọ̀, tí mo wá comment àbí mo wá sọ pé nǹkan báyìí yóò dáa, ò ní jèrè ọmọ. Joy Zacchaeus ò ní jèrè ọmọ. Joy Zacchaeus ò ní jèrè ọmọ. Joy Zacchaeus ò ní jèrè ọmọ. Ò ní jèrè ọmọ. Kí ló dé? Ṣé mo pè é ń bí báyìí? Ṣé mo pè é ń bí báyìí? Èèyàn ń sọ̀rọ̀, ó sọ àìdásí obìnrin lóbìnrin, ẹ lè lọ sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ wá sí bíbá ẹ nítorí ó support Ìyábọ̀. Ẹ tó bá support Ìyábọ̀ nǹkan, tó bá support Ìyábọ̀ nǹkan, ẹ ń túlé onílé ká. Ah! Àṣẹ. Tí bá tàpù nú ògo ẹ, màá dòkú. Tó bá jẹ́ ògo ìrànlárálẹ̀ ló ní tí èmi Olúfúnkẹ́ fẹ́ tap, àwọn òkú mi á gbé mi sìn. Ṣùgbọ́n tí n bá tap nú ògo ẹ láti ẹni lọ sí màmá, wọn ò ní gbọ́ ẹ mọ́. Èrò á pọ̀ wájú ẹ.
Mi ò ṣẹ́jú eléyìí fún Dorcas. Dorcas ń sunkún kiri àgbáyé ni. Ṣẹ́gun Akínyẹmí, depression is not real. I'm speaking facts. Tó bá dẹ̀ wá ní depression is real, no problem, kò bí mi nú. Ọ̀rọ̀ mi ò lè yí ẹ, tèmi ò dẹ̀ lè yí ẹ, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ. Pé mo kàn máa ń dákẹ́, pé mo máa ń wò, mo máa ń dáríjì yìí, ìyẹn ò mí ní pé mi ò mọ nǹkan, mi ò mọ gbogbo nǹkan tẹ́ ń ṣe. Má lọ oyin, má lọ oyin, ò ní ta wá. Tí n bá ń dákẹ́, pé mo kàn ń dákẹ́, àgbà ni mi ò. Má fojú di mí. Tó bá fojú di mí, ẹ̀bọ̀ra gbé ẹ láṣọ lọ. Torí bẹ́ẹ̀ mò ń dákẹ́, ìyá mi ń pe iná kan ní mi o. Béèrè lọ́wọ́ àjíhùn ọmọdé bíi àmọ́rò èèyàn tí mo jẹ́. Béèrè lọ́wọ́ bàbá tẹ́rẹ́, mi ò lè bú wọn láíláí. Ẹni ọ̀wọ̀ ni wọ́n wájú mi. Béèrè lọ́wọ́ wọn, béèrè lọ́wọ́ ọmọ Gazal ní Dallas, Texas. A sọ fún irú èèyàn tí mo jẹ́. Iná ni mí o, má fojú di mí. Tó bá ní eré ni mò ń ṣe, ìyá gbé body dà, gbé body bú mi, mi ò ṣẹ́, mi ò rò. Níbo nìyá gbé body wà? Ah, má ṣe é lògùn, má mọ̀, má ṣe é lògùn, má mi ò ń ṣe sábọ̀d. Wọn ò tí bí ẹni náà dá. Wàá kán apá mi, Zimama. Tó bá kán apá mi, mi ò ní sí Ọlọ́run mọ́. Ìyẹn tún kọ́. Tó bá kán apá mi, á jẹ́ pé oògùn tó ń bọ lóńdó ájògùn ti dòkú. Ìwọ àbáláàrú ẹ, ìwọ tó yẹ pé wọ́n sì ń fún lówó ni, ìwọ ò níṣẹ́, ìwọ ń bá yá aláyé jẹ́ ni, ìwọ ń bá yá aláyé jẹ́ ni. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn, mo mọ̀, mo lè máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ẹ má wàá bá mi sọ̀rọ̀ nu inbox, ẹ jẹ́ a máa sọ lé gbàgede ayé. Kò sí nǹkan tó kọlù mí, àwọn ọmọ ẹ ló máa dòkú sí màmá. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, àwọn ọmọ ẹ ló máa dòkú lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ọmọ ẹ ló máa dòkú. Kò sí nǹkan tó ṣe mí. It's high time we don't mock women. You guys mocked me, I almost died. Kí ni ọmọ Abiola ṣe? Biola, if she has problem with her husband, so what? Ó wá ń sọ pé ó wá ń fi ṣe yẹ̀yẹ́. Ṣé ibùjókòó tí wọ́n ní ló ń jọ ẹ́ lójú? Tọkọ ẹ bá dòkú mọ́ ẹ lọ́wọ́, wàá mọ̀. Tí ọkọ ẹ bá di òkú, wàá mọ̀ pé èèyàn ò kí ń fi ibùjókòó ènìyàn ṣe ẹ̀gàn èèyàn. Ìkà ni ẹ́, ò dẹ̀ ní jèrè. Gbogbo ìkà tẹ́ ń ṣe lẹ́yìn, gbogbo ẹ̀ la mọ̀. Tó bá yẹ pé a kàn ń rí, a kàn ń wò yín ni. Gbogbo ẹni tó bá ti bá Ìyábọ̀ ṣe ni kán máa ka àdánwò àdánwò. Gbogbo nǹkan tẹ́ ń ṣe la rí. Kò rẹ̀ mí, kò rẹ̀ mí. Zimama kò dẹ̀ lè rẹ̀ mí. Má sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ. Má sọ̀rọ̀, kò rẹ̀ mí. Mo fẹ́ kó pe bàbá ẹ lórí live video, pé bàbá ẹ lórí live video, bó ṣe ń pè fáwọn èèyàn. Sọ pé kán kán apá tèmi náà, sọ pé kán fọ́ ojú mi, sọ pé kán kán ẹsẹ̀ mi. Ìkà, ẹ̀yin àjẹ́, ẹ̀yin olórí burúkú, ò ní jèrè ọmọ Zimama, ò ní jèrè ọmọ láàárọ̀, ò ní jẹ́ lásán, ò dẹ̀ ní jẹ́ lálẹ́. Tí àjí ayé kan tó bá fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ẹni náà dọ̀kú. Kò ní dá fún ìyá tó bí ẹ, kò ní dá fún bàbá tó bí ẹ. Ah, ọmọ tó gbà lọ́wọ́ mi ò dùn mí. Ọmọ mi sì pè mí lánàá. Olórí burúkú, ó mọ bó ṣe ń lọ, ó dẹ̀ lè mọ bó ṣe ń lọ nílé ayé mi. Ah, ọmọ tó gbà lọ́wọ́ mi ó wà òkè, àwọn ọmọ mi sì wà láyé. Gbogbo ọmọ tiẹ̀ ló máa dòkú, àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ìkà ni ẹ́. Èmi dẹ̀ mọ̀ pé ìkà ni ẹ́, mo dẹ̀ ń bá ẹ ṣe. Ọ̀rọ̀ case Uncle tó ń gbé ẹ lọ sí Ìlọrin, ta ló bá ẹ yanjú ẹ? Èmi náà ni o. Ò ní jèrè Florida. Ògo Florida máa dòkùnkùn torí Florida ló ṣe nà mí lẹ́gbàá. Bó ṣe dájú náà lèmi náà ṣe dájú. Bó ṣe ń bá ayé àwọn èèyàn jẹ́ náà lèmi náà ṣe lè bá ayé èèyàn jẹ́. Ó burú. Gbogbo àwọn tó gbé wá sórí social media ló wá ń bá ṣe lénìí. Àwọn tí ò ṣe òun ro ikú sí wa. Spiritual ni mo sọ fẹ́yìn people yìí o. Mi ò bá yín ṣeré fracas o. This is spiritual. Zimama gan kà lénìí ẹ̀ẹ̀kọ́ tẹ bá létí ẹ mọ̀ pé iṣẹ́ tí mo ṣe Zimama ń kà. Tẹ bá notice towards the end of our show, ó fẹ́ lè máa sunkún because kò mọ ìgbà tó ti ń kà jáde. Funfun ni mí, bí mo ṣe rí rèé, funfun ni mí, mi ò lábàwọ́n lára, mi ò ń bà tèèyàn jẹ́, mi ò ní súnmọ́ ẹ torí pé mo fẹ́ bà tiẹ̀ jẹ́. Bí bọ́lọ̀ ṣe dá mi mo ṣe máa ń ṣe. Tí n bá rí pé wọ́n ń gbógun tìyàn, tó bá wù mí kí n support ẹni náà, wọ́n support ẹ. Ẹni náà lè má mọ̀ fún mi, it's okay. Lizzy Anjorin, òun ta California 1, òun ká ta California 2, àbí? Má worry, má worry, àgbélégbọ̀ àbólò burú ni. Wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ mi, mo ṣe ń ṣe bí wèrè. Torí ọ̀rọ̀ ta ni? Torí ọ̀rọ̀ ta ni, Lizzy? Torí ọ̀rọ̀ ta ni ná? Ṣé kò ń ṣe torí ọmọ ẹ̀ ni? Ah, orí máa ṣòro ṣe o. Orí máa níwọ̀n o. Ó máa jẹ́ kéèyàn máa ronú kéèyàn tó ṣoore o. Ò ní jèrè Florida. Ò ní jèrè Florida. Orí mà níwọ̀n. Sórí bá yí ọmọ ẹ̀ ṣe máa láre o. Orí mà níwọ̀n. Orí mà níwọ̀n. Ẹ̀yin alágbára ènìyàn. Orí mà níwọ̀n. Orí máa parí iṣẹ́ yìí, má wọrí. Orí mà níwọ̀n. Mo ṣubú because mo mọ nǹkan tí ojú mi là torí mo support ọmọ ẹ̀. Ó ṣèkà sí ọmọ Tóyìn, wọ́n fẹ́ gba ìsan lára ẹ̀, òun kékeré. Èmi support ọmọ ẹ̀ nínú owó mi, ẹ̀jẹ̀ mi kan jáde lára ẹ̀. Tó bá rí nǹkan tí mo là torí ìtọ́mọ ẹ̀, ah, oore mà níwọ̀n o. Ìwọ alágbára obìnrin, àbálágbára ọkùnrin, má support anybody tó bá rí tó ń sunkún bí àìná o. Oore mà níwọ̀n o. Oore mà níwọ̀n o. Bí mo ṣe support ọmọ Ògúndípẹ̀ nìyẹn, wọ́n ṣe parọ́ mọ́ mi nìyẹn o. Oore mà níwọ̀n o. Àpẹẹrẹ ibi òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Má worry, àgbélégbọ́. Oore mà níwọ̀n o. Oore mà ṣòro o. Mi ò ń kúnlẹ̀ fún yàn, mo ń bá yé Florida jẹ́ ni. Àbí àdúrà ń gbà òun rí lẹ́ta. Lizzy, mo fún ẹ 21 days. Wàá ké. Oore mà níwọ̀n o. Oore mà ṣòro o. Ṣoore ṣoore bíi tèmi, ẹ ṣọ́ra o. Oore níwọ̀n o. Ẹ ṣọ́ra o. Ẹ ṣọ́ oore ṣe o. Kò ń ṣe gbogbo èèyàn tó bá sunkún, tó bá wá bẹ́ ẹ, àbí tó rá bàbá pé jọ ṣe mí láàánú ni kò ṣe láàánú o. Wọ́n tún máa ń fi ojú àánú ẹ̀, wọ́n tún máa fi ń pọ́nyàn lójú o. Ẹ fọ̀rọ̀ ayé tèmi kọ́gbọ́n. Oore níwọ̀n. Oore níwọ̀n. Tó bá ṣoore jù, àwọn èèyàn á rò bí yẹ ìkà lọ. Iṣẹ́ ni mò ń ṣe yìí. Oore níwọ̀n. Lizzy Anjorin, Mi ò mẹ́yẹ tó gbà wá fẹnu bí abẹ̀bẹ̀ kọ́lẹ̀. Àdàbí tí n bá lonú 10 pẹ̀lú ẹ̀, àdàbí tí n bá lonú 100. Gbogbo nǹkan tó bá mọ̀ nílé ayé yìí, mo fẹ́ kó sá sí mi. Gbogbo àwọn àgbà ẹlẹ́yẹ ẹ tó ń bá ẹ ṣe, mo fẹ́ kẹ́ sá sí mi.